Àṣẹ, àṣẹ, àṣẹ fún gbogbo ayé.
Àṣẹ, àṣẹ.
Kí ìlú náà máa dákẹ́.
Bàtà entrando poco a poco.
Àwa jó lónìí pẹ̀lú ayọ̀ nínú ọkàn. Àwa kọrin àwọn bàbá, àwa gbé ohùn ìlú ga.
Ìlú dùn, ayé ní ẹsẹ̀ rí.
Ọkàn ń jó.
Àṣẹ, àṣẹ.
Gbogbo wa la jó.
Àṣẹ, àṣẹ. Gbogbo wa la kọ́.
Bí ìlú ṣe dùn bẹ́ẹ̀ ni ọkàn ń gbóná. Bí orin ṣe ń ga bẹ́ẹ̀ ni ayọ̀ ń wọlé.
Ìlú bàtà ń pẹ́ wà lábẹ́ ìmọ́lẹ̀ òwú. Gbogbo wáyé ń gbọ́ orin, gbogbo wáyé ń jó. Hey!
Hey, hey, hey.
àwa jó, àwa jó, Àwa kọ́.
Àṣẹ láyé, àṣẹ lọ́run.
Ìlú dùn, àwa ń jó.
Àṣẹ láyé, àṣẹ lọ́run.
Ìlú dùn, àwa ń kọ́.
Gbọ́ ohùn bàtà, gbọ́ ìró ilẹ̀, gbórin àwọn àgbà tó rìn pẹ̀lú afẹ́fẹ́, àwa kò ní dá orin dúró.
Àwa kò ní dá ìlú dúró.
Títí ìmọ́lẹ̀ òwúrọ̀, àwa á máa jó. Hey, àṣẹ.
Ee, àṣẹ.
Ìlú bàtà ń gbóná.